ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، ونصلي ونسلم على خاتم النبيين وإمام المرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, ọ̀nà ọpẹ́ wa pọ̀, oore tọ́lọ́run ṣe fún wa, bá a bá ní ká máa kà á lè kà á tán. Ọlọ́run ọba gan alára sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ba'da a'udhu billahi minash shaitani rajim, ó ní wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Oore tí mo ṣe fún yín, tẹ́ ẹ bá ní kẹ́ ẹ máa kà ení èjì ẹ̀ta, ẹ lè kà tán. Gbogbo eléyìí tá à ń wí, ẹni tó bá mọ núrò nìkan ló lè mọ̀ pọ́lọ́hun ṣoore fóun. Ọlọ́run o, àwa mọ̀ wípé o ṣoore fún wa, o ṣoore ìta gbangba, bẹ́ẹ̀ náà ló sì tún ṣoore ìkọ̀rọ̀ fún wa. Alhamdulillahi rabbil alamin. Lẹ́yìn ọpẹ́, àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Adéwálé wa Muhammad, èyí tọ́lọ́run rán wáyé láti wá yọ wá kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ ẹ̀sìn Islam, tá a fi dẹni tó gbọ́ Ọlọ́run ọba gbọ́, tá a fi mọ̀ wípé ẹni tó yẹ ká jọ́sìn fún, ẹni tó yẹ ká forí balẹ̀ fún, òun náà ni ọba tó dá sánmọ̀, tó dá ilẹ̀, tó dá òjò, gbogbo ohun tá ń gbìn, tá ń jẹ, tí ń wúlò fún wa, Ọlọ́run ọba ló ṣe. Ìrọ̀ Ọlọ́run Ànábì wa Muhammad lára aṣẹ́ tó ṣe lára wa nìyẹn. Tá a bá ní ká mọ̀ ká a lè ká tán. Bó bá wá rí bẹ́ẹ̀, ìkẹ́ Ọlọ́run kó máa bá ànábì, ìgẹ́ Ọlọ́run kó máa bá ànábì. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn sọ̀hábà tó dúró ti ànábì nínú oòrùn àti nínú òjò, ìkẹ́ Ọlọ́run kó máa bá wọn. Àwọn aráalé ànábì, àwọn ìyàwó ànábì, ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run kó máa bá wọn náà. Gbogbo àwa tá a jọmọ lẹ́yìn ànábì, tá a ń tẹ̀lé súnà ànábì, lẹ́yìn ìgbà tọ́lọ́run bá ti wí báyìí, tánábì sọ báyìí, tá a sọ pé ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì la máa tẹ̀lé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá àwa náà gbé títí dijọ́ gbé ìdè àlèkìámà. A dúpẹ́ fún Ọlọ́run tá a tún padà nípàdé lónìí lẹ́yìn ìgbà tí ó ti tójọ́ mẹ́ta kan tí a ti pàdé lórí amóhùnmáwòrán Sunna TV.
Tó Ọlọ́run tó wá kádàrá pa tó wá pàdé lónìí táàrí dágìrì ibú kan, Ọlọ́run ò ṣe o, àdúpẹ́ fún rẹ̀ Ọlọ́run. Ire lọ̀rọ̀ wa ó sì máa já sí. Kó tó di pé á wọnú ọ̀rọ̀, wọ́n ní yiniyini ká lè bá a ṣe mí. Lẹ́yìn ìgbà tá a ti dúpẹ́ fọ́lọ́run, wọ́n ní wa man lam yashkuri nasa lam yashkuri Allah. Ẹni tí ò bá mọ pẹ́ dún fún yàn kò lè mọ pẹ́ dún fọ́lọ́run. Nípa báyìí, a dúpẹ́ fún àwọn bàbá wa Abdulrazak Saifuddin àti àwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n tí wọ́n jọ jẹ́ ọmọ bàbá kan náà. Lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ni sábàbí tí wọ́n fi ń gbóhùn wa níbikíbi lágbàáyé, níbikíbi nínú ìlú. Wọ́n ń rí wa, wọ́n sì ń gbóhùn wa, wọ́n sì ń jàǹfààní tó pọ̀ lára ohun tá à ń sọ nínú Sunna TV. Ọlọ́run tó wá yàn yín níṣẹ́ yìí, Ọlọ́run tó wá tì yín sídìí iṣẹ́ yìí, ẹ fi jọ àwọn òbí yín ni, ẹ fi jọ àwọn bàbá tó bí yín lọ́mọ. Iṣẹ́ Ọlọ́run ni wọ́n ṣe títí tí wọ́n fi lọ bá Ọlọ́run wọn. Iṣẹ́ náà lẹ́yìn náà wá rẹnu èyí. Ọlọ́run tó fún àwọn bàbá yín ṣe tí wọ́n rí ṣe tẹ́ orípa wọn ò parẹ́ títí dòní. Ọlọ́run ò mọ́ṣáì fún yín ṣe ju àwọn bàbá tó bí yín lọ́mọ lọ. Ọlá àjẹ́ kan oṣù Ọlọ́run. Ẹ ní mà padà sí ibú, ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìmu, ẹ ní ṣìrìnrìn. Ọlá la hawla wala quwwata illa billahil aliyyil azim. Ẹni tí ó wàá fà tíṣẹ́ yìí ó fi sú yín, Ọlọ́run dákun, tí bá ti ń bẹ pẹ̀lú yín, kọ́lọ́run bá fún ní sùúrù. Tí ò bá tí ì dọ́dọ̀ yín, Ọlọ́run má jẹ́ ó dọ́dọ̀ yín láéláé. Ọlá la hawla wala quwwata illa billahil aliyyil azim. Ẹ máa ṣe lọ o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé wa qul i'malu fasayara Allahu amalakum. Iṣẹ́ Ọlọ́run lẹ̀ ń ṣe, ẹ má wẹ̀yìn, la takhafu lawmata la'im. Bẹ́ẹ̀ nìkan tí ẹ ń sọ̀sọkúsọ àbí wọ́n fẹ́ kó rẹ̀wẹ̀sì ọkàn sí yín lọ́kàn wípé kí ló ń ṣe fún, àǹfààní wo lórí ń bẹ̀, ọkàn ń kówó dànù lásán ni. Wàláhì, kì í ṣe bẹ́ẹ̀ o. Man dhalladhi yuqridu Allaha qardan hasanan fayudha'ifahu lahu ad'afan kathira. Gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, Ọlọ́run lẹ̀ ń bá ṣòwò, Ọlọ́run lẹ̀ ń yá lówó. Ọlọ́run ní gbogbo ẹni tí bá sì ń ṣerú eléyìí tó bá dọ̀la ọ̀hún, ẹ̀san tó wọ́n san fún apá onítọ̀hún gan alára ò ní ká ẹ̀san náà. Ọlọ́run dákun, má ṣàì ṣe bẹ́ẹ̀ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó máa ṣiṣẹ́ Ọlọ́run báyìí, tí ó máa ṣe wàhálà lọ́sàn-án lóru nípa wípé iṣẹ́ Ọlọ́run ó di dandan pé kóun ó ṣe. Tòun ti bẹ́ẹ̀ náà, Ọlọ́run ó sì sọ pé mi ń gbà. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé ẹnìkan ò lè wà lè jánà pẹ̀lú iṣẹ́ olóore tí ń ṣe. Ọ̀rọ̀ yìí yà àwọn sàhábà lẹ́nu wípé èwo lànábì tún gbédè pẹ̀lú gbogbo wàhálà tá à ń ṣe lọ́sàn-án, a lè sùn lọ́sàn-án, a lè sùn lóru, à ń náwó wa, à ń ná agbára wa, à ń ná àlàáfíà wa, à ń ná ọpọlọ wa, à ń ná gbogbo nǹkan tọ́lọ́run fún wa nítorí iṣẹ́ Ọlọ́run. Ó tún wá sọ wípé tòun ti bẹ́ẹ̀ náà a lè rálì jánà wọ̀. Ànábì ní bẹ́ẹ̀ ni. Wọ́n tún wá bi ànábì wípé hatta anta ya Rasulallah, títí kan rẹ̀ náà pẹ̀lú gbogbo iṣẹ́ tó ń ṣe tó jẹ́ pé Ọlọ́run ló rán ẹ ń ṣe wáyé yìí, o ò lè wà lè jánà pẹ̀lú gbogbo iṣẹ́ tó ń ṣe yìí. Ó ní bẹ́ẹ̀ ni, hatta ana, títí kan èmi náà, illa an yarhamanillah, àfi kọ́lọ́hun ó gba iṣẹ́ tí mò ń ṣe yìí, kọ́lọ́hun ó gbà sí ìbáadà nìkan ni. Tá a sì tún máa bẹ Ọlọ́run pé tó Ọlọ́run o, èyí tá à ń ṣe yìí, a mọ̀ ẹ́ ṣe ni o, a mọ̀ ẹ́ ṣe ni o. Ọlọ́run dákun má ṣàìdárò kẹ́ẹ̀rẹ́ wa, kó o gbà sáyè ìbáadà fún wa. Gbogbo èyí tẹ́ ń ṣe yìí, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ẹ bá níbi tó gbé lérí. Ọlá àjẹkàn oṣù Ọlọ́run, ọlá la ilaha illallah. Àwa kí gbogbo àwọn elétò, ó bẹ̀rẹ̀ lórí Dr. Abdulrahim àti gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Sunna TV. Ọlọ́run ọba àdúró tì yín. Ọpọlọ tẹ́ ẹ fi ń tò, làákàyè tẹ́ ẹ fi ń tò tí ò dàrú láti bí àìmọye ọdún sẹ́yìn, Kò ní dàrú lágbára Ọlọ́run. Ọlọ́run ó wá bá mi dúró tì yín, àti jẹ àti mu yín kò ní ṣòro. Ọlọ́run ò ní gbà láfíà lọ́dọ̀ yín. Ọlọ́run ò wá ní dẹ́mi lógbodò lójijì. Àrùn tí ò gbóògùn, Ọlọ́run ò ní nawọ́ ẹ̀ sí yín. Àwa kí gbogbo àwọn àfáà ẹlẹgbẹ́ wa tá a jọ ń wá Sunna TV, tá a wá ń sọ̀rọ̀ Ọlọ́run. Wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan. Iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ kan ni tó ṣe pàtàkì, iṣẹ́ kan ni tá a yàn láàyò, tá a sì bọ́ lọ́hùn sọ wípé tó Ọlọ́run o, bá a bá délé ayé, iṣẹ́ Ọlọ́run la máa ṣe, iṣẹ́ àfà, iṣẹ́ ká máa pèèyàn sí ojú ọ̀nà tọlọ́hun, òun la máa ṣe. Iṣẹ́ tá a yàn láàyò nìyẹn. Tọ́lọ́hun sì sọ wípé ṣé òun tẹ́ ẹ fẹ́ lọ ṣe láyé nìyẹn, tá a sọ wípé naam, ẹnu ẹ̀ náà la wà yìí. Ọlọ́run dákun, nítorí rẹ̀ náà la fi ń ṣe, ká lè bá a rójú rẹ̀ la fi ń ṣe, kó lè bá a san wá lẹ́san rẹ̀ la fi ń ṣe. Ọlọ́run dákun, àwa bẹ̀ ẹ́, má ṣàìsan gbogbo wa pátá kó san wá lẹ́san rẹ̀. Àtàwọn tí ń wá Sunna TV àbí tẹlifíṣàn míì àbí rédíò míì àbí nínú àwọn mọ́sálásí àbí nínú àwọn ilé ẹ̀kọ́, Ọlọ́run dákun, má ṣàì bá a san gbogbo wọn lẹ́san rẹ̀. Gbà sí ìbádà fún wa Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahil aliyyil azim. Naam, ohun tá a bún wá lónìí, ọ̀rọ̀ kan ni tó ṣe pàtàkì tó sì ṣe kókó. Ó fẹ́ lè jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ tá a mú wá lénìí. Ó bá àwa àfáà wí ju àwọn jàmá tí ń gbọ́ wa lọ. Ọ̀rọ̀ tá a fẹ́ sí ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ní ká wá sọ̀rọ̀ lérí ẹ̀ lónìí, ọ̀rọ̀ yìí bá àwa tá à ń ṣiṣẹ́ Ọlọ́run, tá à ń pèpè sójú ọ̀nà Ọlọ́run, tá a bọ́ lọ́hùn sọ wípé iṣẹ́ táwa ó máa ṣe òun ni pé ká máa ṣe dáwàtún ilallah. Àwa gan-an ni tọ́píkì tòní ń bá wí jù. Nítorí kí ni ọ̀rọ̀ tá a mú wá lénìí, ìtàn kan ni nínú àwọn ìtàn ànábì Ọlọ́run, ọ̀kan gbòógì nínú àwọn ànábì àtàwọn òjíṣẹ́ tọ́lọ́run rán wáyé ni. Alákọ̀ọ́kọ́ náà, ká tó wọnú ọ̀rọ̀, mo fẹ́ ṣe lálàyé wípé ṣe rí ìtàn àwọn ànábì Ọlọ́run tá ń kà yìí, kì í ṣe ìtàn kan má kánà hadithan yuftaro, kì í ṣe ìtàn kan tá a mọ̀ mú níyọ̀bọ, kì í ṣe ìtàn kan tá a ní pọ́n, kì í ṣe àwọn ìtàn kan tá a ní rẹ́kọ̀ọ́kọ́ ń bẹ̀. Gbogbo ẹni tí bá ń gbọ́ tàn àwọn ànábì Ọlọ́run, gbogbo ẹni tí bá ń ka ìtàn àwọn ànábì Ọlọ́run, tí ó mọ̀ wá dàbí pé ń wo sinimá, bí ó wá dàbí pé ń wo fíìmù gẹ́gẹ́ bí àwọn eléré orí ìtàgé, ẹni tọ̀hún ò tí ì mọ ohun tí ń ṣe. Ọlọ́run ò déédéé pa àwọn ìtàn yìí sínú Àlùkùránì bí kì í bá ṣe pé kíni ká lè rí ẹ̀kọ́ kọ́ ń bẹ̀, láwọn ẹ̀kọ́ tó yè gbèrègede, láwọn ẹ̀kọ́ tó ṣe wípé tá a bá lò ó nígbésí ayé wa, báwọn ànábì Ọlọ́run ṣe ríṣẹ́ ṣe yìí, tọ́lọ́run fi yìn wọ́n, tí wọ́n sì gba okùn lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ náà làwa náà ó ṣàṣeyọrí bá a bá lè tẹ̀lé ìlànà àwọn ànábì Ọlọ́run yìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ànábì Ọlọ́run tá à ń wí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n rí wàhálà gidi lẹ́nu ọ̀nà iṣẹ́ Ọlọ́run, wọ́n rí ìpọ́njú gidi lẹ́nu ọ̀nà iṣẹ́ Ọlọ́run, wọ́n gbógun tì wọ́n lẹ́nu ọ̀nà iṣẹ́ Ọlọ́run, wọ́n kó wàhálà bá wọn lẹ́nu ọ̀nà iṣẹ́ Ọlọ́run, wọ́n parọ́ mọ́ wọn lẹ́nu ọ̀nà iṣẹ́ Ọlọ́run, wọ́n yẹ̀yẹ́ wọn lẹ́nu ọ̀nà iṣẹ́ Ọlọ́run, wọ́n pè wọ́n lópùrọ́, kò sí ohun tí wọn ò pè wọ́n. Báwo ni wọ́n wá ṣe gbà tí wọn ò kó rẹ̀wẹ̀sì ọkàn, tí wọ́n sì dúró déédéé, tí wọ́n sì ń báṣẹ́ wọn lọ láì mí ọkàn? Àfi tá a bá ka ìtàn àwọn ànábì Ọlọ́run yìí látò ráǹfààní bẹ́ẹ̀. Tá a bá wá ń kà, tá à ń gbọ́ pé ànábì báyìí nǹkan báyìí ṣẹlẹ̀ sí, ànábì báyìí nǹkan báyìí ṣẹlẹ̀ sí. Ẹ wo Ànábì Yusuf alayhi salatu wassalam nígbà tí ń bẹ lọ́dọ̀ Fìràáùn, ẹ wo ète tí wọ́n pa láti lè fi dá wàhálà ságbádá fún.
Ìyàwó Fìràwọ́nà ló kọ́kọ́ bẹ̀rẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní pète. Gbogbo àná láti gbọ́ ìtàn yìí. Ẹ wo bó ṣe dúró, gbogbo ohun tí wọ́n ní kó ṣe ńgbà náà tó sì kọ̀ wípé Ọlọ́run ò ní ká ṣe irú eléyìí mìíràn lè ṣe. Tòun ti bẹ́ẹ̀ náà, bó ló parí ẹ̀ sí? Ó parí ẹ̀ sínú ẹ̀wọ̀n. Lẹ́yìn náà ó tún gbèjà àwọn ẹnìkan tó wá la kú lọ, tí wọ́n tún dètè láti fi pa kọ́lọ́hun tó yọ kúrò nínú ìlú náà. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá dénú ìtàn Ànábì Ibrahim nígbà tí ń pè wọ́n sínú ẹ̀sìn Ọlọ́run, ẹ ṣetán Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ tẹríba fọlọ́run, ẹ má sìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Kí ni wọ́n ṣe fún? Wọ́n jù ú sínú iná ni. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, nígbà tó ti jẹ́ pé iṣẹ́ tí ń ṣe yìí iṣẹ́ Ọlọ́run ni, tó sì dúró díẹ̀, tó sì mọ̀ wípé tó Ọlọ́run ló rán mi iṣẹ́, kò bẹ̀rù, kò sì sá, kò sì gbọ̀n. Tòun ti bẹ́ẹ̀ náà Ọlọ́run sì dúró tì. Náà ìkan nínú àwọn ànábì yìí la fẹ́ pàtàn ẹ̀ lónìí. Ànábì wo ni? Òun náà ni Ànábì Nuh alayhi salatu wassalam. Ẹ̀rí Ànábì Nuh, òun là kọ́kọ́ ànábì tọ́lọ́hun gbé dìde láyé. Ànábì Nuh pé a fẹ́ rán òjíṣẹ́ kan wáyé wípé kó máa pe àwọn èèyàn sínú Islam. Ànábì Nuh ni. Ọlọ́run dá Ádámà, lẹ́yìn Ádámà Núhù lọ́kàn. Nínú àwọn ànábì Ọlọ́run, Ádámà ànábì Ọlọ́run ni, àmọ́ òun kì í ṣe òjíṣẹ́. Ọlọ́run ò ránṣẹ́ pé máa lọ pe àwọn èèyàn kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. Kí ló fà á? Ó yẹ ká fọ̀rọ̀balẹ̀ ká gbọ́ ìtàn yìí dáadáa. Ní wípé nígbà tọ́lọ́run dá Ádámà, kò sẹ́nìkan tí ń ṣe Ọlọ́run lásìkò tiẹ̀. Ànábì Ádámọ̀ sì ní àkọ́kọ́ ẹni tọ́lọ́hun kọ́kọ́ dá sáyé. Tọ́lọ́hun sọ wípé òun dá láti inú yẹ̀pẹ̀, inni khaliqun basharan, mo fẹ́ dá ẹnìkan láti inú rọ̀fọ̀. Tọ́lọ́hun sì ń sọ wípé wa iza sawaituhu wa nafakhtu fihi min ruhi faqa'u lahu sajidin. Ọlọ́run pe àwọn màláíkà, ó bá wọn ṣe ṣáwọ́rà, àbí ó sọ fún wọn wípé nǹkan báyìí ni mo fẹ́ ṣe, tí mo bá sì ti ṣe kọ́mọ́yà yín lẹ́nu. Nígbà tí mo bá parí iṣẹ́ lára ẹ̀, tó bá wá déèyàn tí ń mí, ohun tí mo tọrọ lọ́dọ̀ yín ni pé kí gbogbo yín kẹ́ sùjádà fún ànábì Adam. Ẹ̀rí eléyìí fi mú wa mọ̀ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ àwa èèyàn púpọ̀. Ádámọ̀ tí wọ́n sùjádà fún gbà náà kì í ṣe Ádámọ̀ nìkan, gbogbo àwa àrọ́mọdọ́mọ Ádámọ̀ ni wọ́n ń sùjádà fún. Eléyìí jẹ́ ikraman min Allah subhanahu wa ta'ala. Ọlọ́run fi pọ́n àwa ọmọ ànábì Ádámọ̀ lẹ́ni. Ọlọ́run fi ń sọ fún wa wípé gbogbo ohun tí ń bẹ láyé tí ń jẹ́ agbára, mo ṣe nítorí yín ni. Kí lẹ́ fi san fún mi? Òun náà ní kẹ́ ẹ mọ tẹ̀lé ohun tí ń bá ní kẹ́ ẹ ṣe. Ǹjẹ́ àwa èèyàn ń ṣe? Innal insanu lazaluman jahul. Àwa èèyàn alábòsí láyà, aláìmoore láyà, aláìgbọ́ràn láyà. À ń ṣàyàkókò nàkí sí Ọlọ́run, àtakò Ọlọ́run, àtẹ̀fẹ́ lè sọ wípé Ọlọ́run kí ni ohun tó ṣe náà tẹ́nìkan ò ṣe rí. A sọ bẹ́ẹ̀ fọlọ́run, a sọ ní gbólóhùn, a sọ nínú ìwà, a sọ nínú rìn, a sọ nínú ìṣesí. Ọlọ́run dákun, má ṣàì fi ọ̀nà tó tọ́ mo fi mọ̀ wá, kó ṣàlékún ìmánu fún wa. Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, Anábì Nuhu alayhi salatu wa salam, ọ̀kan nínú àwọn ànábì tí gbogbo ẹni tó bá jẹ́ àfà tí bá ń pèpè sí ojú ọ̀nà tọlọ́hun, ó yẹ kó ka ìtàn ànábì Nuhu. Bẹ́ẹ̀ bá wá ka ìtàn ànábì Nuhu o, ẹ̀yà akẹ́kọ̀ọ́ lára ẹ̀, nítorí pé nínú àwọn ànábì, nínú òjíṣẹ́ tójú pọ́n jù, ànábì Nuhu ń bẹ nínú wọn. Àwọn ànábì kan ń bẹ tí wọ́n jẹ́ márùn tí Ọlọ́run fún wọn ní gàlọ́n tó ga. Àwọn ànábì ni wọ́n ń pè ní ulul azmi mina rusul. Àwọn òjíṣẹ́ márùn tọ́lọ́run gbéga jù, torúkọ wọn hàn, tí wọ́n sì ṣiṣẹ́ Wọ́n pe ọ̀pọ̀lọpọ̀ èèyàn sínú ẹ̀sìn, àwọn márùn-ún ni. Ànábì Nuhu ni àkọ́kọ́ wọn. Ẹlẹ́ẹ̀kejì lọ́kàn ànábì Musa alayhi, ànábì Ibrahim. Lẹ́yìn Nuh ó kan ànábì Ibrahim, òun náà ń bẹ nínú àwọn ulul azmi mina rusul. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni ànábì Musa alayhi salatu wasalam, ń bẹ nínú àwọn ànábì tó ní gàlọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni ànábì Isa táwọn ẹlẹ́sìn kejì ń pè ní Jésù Kristi, ó ní gàlọ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Kó tó wá kan ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó jẹ́ pé Ọlọ́run ròyìn ẹ̀ pípọ̀, tóun náà sì ròyìn rẹ̀, tó jẹ́ pé òun lọ̀gá gbogbo àwọn ànábì, òun sì láṣíwájú gbogbo ànábì, òun la kẹ́yìn dégbẹ̀gbọ́n, òun náà gba gàlọ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn márùn-ún yìí lórúkọ wọn hàn jù. Kò fẹ́ lè mọ́ sí ẹni tí ò gbọ́rọ̀ Nuh, kò fẹ́ lè mọ́ sí ẹni tí ò gbúrò Ibrahim, kò fẹ́ lè mọ́ sí ẹni tí ò gbúrò ànábì Musa, ànábì Isa, kámọ́tẹ̀ tún wá sọ ta ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ànábì Nuh, ẹja kọ́ṣe látara ẹ̀ o. Nípa kíni? Nípa wípé tójú bá ń pọ́n àfà, ó gbọ́dọ̀ ṣe sùúrù, ó kọ́ṣe ẹ̀ látara ànábì Nuh. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, ó yẹ kó yayọ̀ ọkàn, kó má jẹ́ àdọ̀, kó má jẹ́ oníkàràhàn, kó má jẹ́ nìkan tó jọ́ lójú kòkòrò. Ó kọ́ṣe ẹ̀ látara ànábì Nuh alayhi salatu wa salam. Gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ àfáà tó fẹ́ mọ̀ péyàn, ó jẹ́ ìmáàmù ni àbí àfáà ní mọ́ṣáláṣí àbọ̀ ọjà tafsiri, tó bá ti ń ṣiṣẹ́ Ọlọ́run, ó kọ́ ṣe sùúrù lára ànábì Nuhu alayhi salatu wa salam. Àníṣe tó bá jẹ́ àfáà tí ń ṣe dáwà, tí ń pèèyàn sójú ọ̀nà Ọlọ́run, ó kọ́ ṣe àmúmára, torí pé àwọn èèyàn wọ́ọ́lẹ̀. Ànábì Nuhu wọ́n pè é lórúkọ tí ò jẹ́, tòun ti bẹ́ẹ̀ náà ànábì Nuhu ò tètè ṣépè fún wọn o, ànábì Nuhu ò sì bá wọn jà o, ànábì Nuhu ò sì lé koko mọ́ wọn, ó mú mára ni, ọmọ wípé kò tí ì yé wọn ni, bọ́yá yóò wá padà yé wọn. Tó o bá jẹ́ àáfàá tó jẹ́ nìkan tí ń pèpè sí ojú ọ̀nà tọlọ́hun, o gbọ́dọ̀ jẹ́ nìkan tí ó kọ́ ṣe àwọn wà tá a kà yìí, òun láti kọ́ṣe lára ànábì Nuhu alayhi. Kò sí èyí tí ò kan ànábì Nuhu nínú gbogbo ohun tá à ń sọ yìí. Wọ́n wọ́ ọ́ lẹ̀, wọ́n dí kòkò mọ́, wọ́n pè é lórúkọ tí ò jẹ́, wọ́n fowó fi tàn, wọ́n fi gbogbo nǹkan ni wọ́n ṣe fún láyé, tòun ti bẹ́ẹ̀ náà ànábì Nuhu alayhi wa sallam ó kojú gbogbo ìṣòro yìí, ó sì làájá. Bọ́ ọ bá fẹ́ ṣiṣẹ́, gbogbo àfà tó bá fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, tó bá jẹ́ àfà tó dángájíá lóòótọ́, tó jẹ́ pé iṣẹ́ Ọlọ́run ló fẹ́ ṣe o, ó rí nǹkan tí wọ́n ń pè ní challenges. Ó rà àwọn ẹni tí ó takò ẹ̀, ó rà àwọn ẹni tí ó purọ́ mọ́ ẹ, ó rà àwọn ẹni tí ó tẹ́ píẹ̀sì fún ẹ, ó lè jẹ́ pẹ̀lú owó àbípò. Ó rà àwọn ẹni tí ó wọ ẹ lẹ̀, ó rà àwọn ẹni tí wọ́n yẹ̀yẹ́ ẹ, ó rà àwọn ẹni tí wọ́n máa pe ohun tó ṣe, wọ́n máa sọ pé ó ṣe. Wọ́n lè máa sọ pé ọ̀yàn lágbájá lálẹ́, ìwọ ló lọ fún ìyàwó lágbájá lóyún, ìwọ ló ń lọ ká òun bá àwọn alásàlátù, kò sí ohun tó ní rí. Ṣó wàá torí ẹ̀ sọ wípé wá kí ni mo fẹ́ kó ń bẹ̀ ṣe bí torí kẹ́ ẹ lè wà àlìjánnà ni mo fi ń pè bẹ́ẹ̀ bá lẹ̀ gbọ́, a jẹ́ pé mo jáwọ́ ń bẹ̀. Ànábì Nuhu ò ṣe bẹ́ẹ̀ o, ó dúró ti ṣe Ọlọ́run ni. Ẹ wá rí ànábì Nuhu yìí, Ọlọ́run gbé dìde láàrin àwọn ọjọ́ kan. Àwọn ọjọ́ yìí lẹ́yìn ànábì Adam, gẹ́gẹ́ bí ohun tá a sọ, àwọn èèyàn máa wọ́n ń sin Ọlọ́run tí kò sí ohun tí ń jẹ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ẹ̀sìn ìṣẹ̀ṣe tó wà láyé nísìn, kẹ́ ẹ gbọ́ dáadáa o, kò sí látàsìkò ànábì Adam títí fi wá dàsìkò ànábì Nuhu alayhi wa sallam.
Ẹnìkan ò mọ ohun tí ń jẹ́ ẹbọ, ẹnìkan ò mọ ohun tí ń jẹ́ Ògún, ẹnìkan ò mọ ohun tí ń jẹ́ Ṣàngó, ẹnìkan ò mọ ohun tí ń jẹ́ Ọbàtálá, ẹnìkan ò mọ ohun tí ń jẹ́ Ṣàngbétọ́, ẹnìkan ò mọ ohun tí ń jẹ́ Olúwo. Bó fẹ́ bó jẹ́ pé àwọn òòṣà yìí ó lórúkọ táwọn ń pè. Wọ́n ń pè ní Hubal, wọ́n ń pè ní Lata, Wamanata, Wadda, Wasuwa, Wayagus, Wayauk, Wanasra. Àwọn òòṣà oríṣiríṣiríṣi bẹ́ẹ̀ ní bẹ lọ́dọ̀ wọn gbà náà. Kó tó di wípé ànábì Núhù dé, kò sí ìkan nínú àwọn òòṣà tá a kà yìí. Àsìkò ànábì Núhù yìí ni ẹ̀sìn ìṣẹ̀ṣe bẹ̀rẹ̀. Kẹ́ gbọ́ dáadáa o. Àsìkò ànábì Núhù alayhi salatu wassalam ní ohun tá à ń pè ní ẹ̀sìn ìṣẹ̀ṣe ó bẹ̀rẹ̀. Báwo ló ṣe bẹ̀rẹ̀? Ẹ gbọ́ dáadáa o. Bó ti bẹ̀rẹ̀ ní ẹni tó tì wọ́n sí díẹ̀ ńgbà náà, òun náà ni àṣetán. Nítorí pé nígbà tọ́lọ́hun sọ fún àwọn màláíkà wípé mo fẹ́ dá ẹnìkan o tí ń jẹ́ Ádámọ̀ o, bí mo bá dá tán o, ẹ forí balẹ̀ fún o, kẹ́ ẹ sùjádà fún o. Fàṣájàdú, gbogbo wọn wá forí balẹ̀ ilá ìbùlísì àbà, àṣetọ́nì nìkan, nítorí lásìkò náà òun náà ń bẹ láàrin àwọn màláíkà, ó ń bẹ nínú àwọn ẹni Ọlọ́run nígbà náà. Nígbà tí wọ́n wá dá Ádámọ̀, tọ́lọ́run ní kẹ́ ẹ forí balẹ̀ fádámọ̀, òun nìkan ṣoṣo ló kọ̀ ńgbà náà wípé láyé nǹkan kan ò lè jẹ́ bẹ́ẹ̀, ó takò Ọlọ́run. Ọlọ́run wá ń bi wípé gbogbo àwọn ẹgbẹ́ ẹ ló tẹríba ni wọ́n sùjádà fún Adam, kí ló fà á tó fi kọ̀ wípé ìní forí balẹ̀ fún? Ó ní khalaqtahu min tin wa khalaqtani min nar. Ẹni tó dá lójú mi nínú yẹ̀pẹ̀ nísinsìnyí, inú yẹ̀pẹ̀ ló ti dá, inú iná ló ti dá èmi. Ìyẹn ni wípé mo ju ànábì Ádámọ̀ lọ. Ànábì Ádámọ̀ ló gbọ́dọ̀ forí balẹ̀ fóun, kì í ṣòun ló gbọ́dọ̀ forí balẹ̀ fún Ádámù, nítorí pé iná lágbára ju yẹ̀pẹ̀ lọ. Láláì mọ̀ wípé irọ́ lòun pa. Bíná bá bẹ̀rẹ̀ gan, ohun tá a lè fi paná yẹ̀pẹ̀ ni. Bó bá tẹ̀ wá rí bẹ́ẹ̀, ká wá sọ pé a gbà bẹ́ẹ̀ tí ó sì jẹ́ bẹ́ẹ̀, ta lẹni tó pàṣẹ? Ẹni tó dá ìwọ àti Ádámọ̀ ló pàṣẹ wípé nǹkan báyìí ni kó ṣe. Ànábì Ádámọ̀ sì takú. Astagfirullah, ṣètọ́nù ó takú ńgbà náà pé òun ò fẹ́ ṣe. Ó wá dẹni tọ́lọ́hun lé jìnnà kúrò nínú ìkẹ́ ẹ̀. Èyí tí ò bá fi bẹ Ọlọ́run pé Ọlọ́run dákun mọ́wọ́ ohun tí mo ṣe, dáríjì mí, ó gbà fọlọ́run lẹ́ẹ̀kan náà wípé òun gbà o, bó o bá léhun nítorí Ádámọ̀ kò tí ì burú o, òun á máa lọ. Bó ṣe jáde kúrò nínú àwọn ẹni Ọlọ́run ni. Àṣetánì wá ń lọ, bí ti ń lọ ló tún padà sẹ́yìn. Ó wá bá Ọlọ́run wípé unzurni ila yawmi yub'athun. Dákun ohun tí mo fẹ́ tọrọ, mo ti gbà wípé o ti lé mi nítorí Ádámọ̀ o. Òun ló fà á ni wọ́n fi ń sọ fún wa wípé àṣetánì ọ̀tá àwa èèyàn ni, fatakhizuhu àdúwà. Èyí tó wá burú ń bẹ̀ ká wá rí èèyàn lónìí kó wá jẹ́ pé àṣetánì yẹn gan-an ni wọ́n ń bọ, nítorí pé a gbọ́ páwọn ẹlòmíín wà tí wọ́n ń bọ èṣù. A gbọ́ páwọn ẹlòmíín wà tí wọ́n ń bọ èṣù. Yẹn ni pé wọ́n ń jọ́sìn fún èṣù. Wọ́n fọ Ọlọ́run lẹ̀, wọn ò jọ́sìn fún èṣù ni wọ́n ń jọ́sìn fún. Ẹ rí i pé nǹkan tó burú jáì ni. Àṣetánì yìí ó wá tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé má jẹ́ ń kú títí dìgbà tó fi pa ayé rẹ̀. Ọlọ́run ni mo gbà. Àṣetánì tún padà, ó lọ tún lọ bá Ọlọ́run wípé Ọlọ́run ò fún mi láwọn agbára kan, Gbogbo ẹni tó bá fẹ́ ṣe tiẹ̀, tó bá fẹ́ ṣe tọlọ́hun, kí n máa gbégi dínà fún wọn. Fún mi lágbára tó ṣe pé àwọn èèyàn ò ní rí mi, àrà tó bá wù mí ni kí n máa dá. Ọlọ́run ní mo yọ̀ǹda fún ẹ, àmọ́ kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe fún o. Àfi ẹni tí ò bá gbà fẹ́mi Ọlọ́run, ó rọ́nà lára ẹ̀. Gbogbo ẹni tí bá ń sin èṣù àbí tí bá ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ẹ rí wípé ìgbàgbọ́ wọn sọ́lọ́run ó kéré púpọ̀. Àṣetánì yìí òun ló wá wá lásìkò Ànábì Nuh, ló wá dá ẹ̀sìn ìṣẹ̀ṣe sílẹ̀. Bó ti jẹ́, báwo ló dá a lẹ́gbàá, ọ̀nà wo ni wọ́n gbà tẹ́sìn ìṣẹ̀ṣe fi wáyé ní ẹ̀ láàrin ìṣẹ́jú kan sí méjì tá a fẹ́ fi gbà sí mi, ẹ mọ̀ gbọ́ báwo lẹ̀sìn ìṣẹ̀ṣe ṣe wáyé lásìkò Ànábì Nuh alayhi salatu wa salam, ká tó mọ bá ìtàn náà lọ ní ṣísẹ̀ntẹ̀lé. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Assalamu.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Wassalatu wassalamu ala rasulina al-karim Sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Adúpẹ́ fún Ọlọ́run, ìkẹ́ ìgẹ̀ kó máa bá Ànábì wa Muhammad. A kí gbogbo àwọn olùgbọ́ wa, ẹ̀yin tẹ́ ń wò wá nínú amóhùnmáwòrán Sunna TV, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa, etí náà ò ní di o. Ojú tẹ́ ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́ lágbára Ọlọ́run. Àwa ń bá yín bẹ Ọlọ́run, kọ́lọ́run kó ṣe wá lẹ́ni tí ó máa gbọ́rọ̀ Ọlọ́run tí ó sì máa tẹ̀lé ẹ̀. Ọlọ́run má ṣe wá lẹ́nìkan tí ó máa gbọ́rọ̀ Ọlọ́run tí ó sì máa takò. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa o. Ọláàjẹ́ kan oṣù Ọlọ́run. Gbogbo ẹni tí bá ń gbọ́rọ̀ Ọlọ́run tí ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀wọ̀n náà ni ẹni Ọlọ́run. Ọlọ́run dákun má ṣàì ṣe wá ní ẹni ẹ̀. Ọlá ìjẹ́ kan oṣù Ọlọ́run. Naam, gẹ́gẹ́ bí àlàyé tí à ń bá bọ̀ kó tó di pé a gbà sinmi ráńpẹ́ láàrin ìṣẹ́jú kan sí méjì nípa ìtàn Ànábì Nuhu alayhi salatu wassalam. A sọ fúnra wa wípé ọ̀kan gbòógì ló jẹ́ nínú àwọn ànábì Ọlọ́run márùn-ún, èyí tí wọ́n ń pè ní ulul azmi mina rusul. Àwọn márùn-ún ni. Àkọ́kọ́ wọn náà ni, àkọ́kọ́ wọn òun náà ni ànábì Nuhu alayhi salatu wassalam. Ẹlẹ́kejì wọn òun náà ni Ànábì Ibrahim. Ẹlẹ́kẹta òun náà ni ànábì Musa. Ìkẹrin lànábì Isa. Ìkarùn wọn ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ànábì márààrún yìí wọ́n ṣiṣẹ́ takuntakun sójú ọ̀nà tọlọ́hun, wọ́n sì rí wàhálà tó pọ̀ sójú ọ̀nà tọlọ́hun. Náà ni ìtàn wọn fi pọ̀ jù nínú Alukur'an, ká lè máa bá a rí àríkọ́gbọ́n àti àríkọ́ṣe nínú ìtàn wọn. Lára ẹ̀ náà ni irú ìtàn Ànábì Nuh tó jẹ́ àkọ́kọ́ nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run ni. Ipò Ọlọ́run fẹ́ gbé òjíṣẹ́ dìde, Ànábì Nuh ní àkọ́kọ́ wọn. Òun ni awwalu rusul tọ́lọ́run sọ wípé àwọn èèyàn ti ń ṣìṣe o, àwọn èèyàn ti ń ṣe ohun tí ń fẹ́ o, àwọn èèyàn ti ń gbégbèsè tí ò dáa. Ànábì Nuhu, ìwọ ni mo rán sí wọn wípé kó o lọ pè wọ́n kúrò níbi tí wọ́n wà yìí, Kí wọ́n kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. Ànábì Nuhu lálákọ̀ọ́kọ́. A sì wá ń ṣàlàyé wípé kánábì Nuhu tó dé, kò sí ohun tí ń jẹ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ṣèitọ́nù ló wá dá ẹ̀sìn ìṣẹ̀ṣe kalẹ̀ lásìkò ànábì Nuhu. Ihun tó fà á tọ́lọ́hun fi gbé ànábì Nuhu dìde ipe tètè lọ kìlọ̀ fún wọn wípé ohun táṣetánì dálẹ̀ yìí, ẹ mọ́ tẹ̀lé ẹ o. Báwo la Ṣetánì ṣe wá dá ẹ̀sìn ìṣẹ̀ṣe kalẹ̀? Ẹ rí lásìkò ànábì, kí ànábì Nuhu tó di ànábì, àwọn ẹnìkan bẹ lásìkò ànábì Nuhu, àwọn márùn-ún ni tó ṣe pé wọ́n jẹ́ ẹni ire nínú ìlú náà, wọ́n jẹ́ aláàánú nínú ìlú náà, wọ́n jẹ́ ẹni tí ń ràn àwọn èèyàn lọ́wọ́ jù nínú ìlú náà, wọ́n jẹ́ ẹni tí máa ń ṣoore púpọ̀ fáwọn èèyàn nínú ìlú náà. Àwọn márààrún yìí wọ́n ti wá ṣe aláìsí. Nígbà tí wọ́n ṣaláìsí, ó fẹ́ dàbíi pé ìlú náà fẹ́ máa ta gógó, wàhálà fẹ́ máa ṣẹlẹ̀ nínú ìlú. Níbi táwọn èèyàn ti péjọ tí wọ́n sọ wípé ẹ jẹ́ á ronú sí ohun tí ń ṣẹlẹ̀ sí wa nínú ìlú yìí, kí lọ́nà àbáyọ nǹkan tí ń le yìí, nǹkan tí ń bàjẹ́ yìí, wàhálà tó dé bá wa yìí, kí ló fà á, ọ̀nà wo la gbà tá a fi rọ́nà àbáyọ? Àwọn àgbààgbà ìlú náà péjọ ńjọ́ náà. Àṣetánì ló wá sọ̀kalẹ̀ gẹ́gẹ́ bí èèyàn, ó gbé àwọ̀ èèyàn wọ̀, ó wá wá gẹ́gẹ́ bí àáfàá olùmọ̀ tó fẹ́ wá sọ ọ̀nà àbáyọ fún àwọn aráàlú náà ńgbà náà. Ṣé mọ̀ pé a sọ fún yín wípé kó tó di àsìkò tá à ń wí, gbogbo àwọn èèyàn ní í ṣe tọ́lọ́hun, kò sí ẹ̀sìn méjì lórílẹ̀ bí kì í bá ṣe ẹ̀sìn Islam. Annasu kana ya'buduna Allaha wahda, Ọlọ́run nìkan ní gbogbo àwọn èèyàn ń sìn. Àsìkò ànábì Núhù yìí lẹ̀sìn ìṣẹ̀ṣe bẹ̀rẹ̀, bó ti ṣẹlẹ̀ òun náà là ń ṣàlàyé fún yìí. Náà nígbà tí Ṣètánì wá dé, ó lọ darapọ̀ mọ́ wọn nínú ìjókòó yìí níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ sọ́tún sọ̀rọ̀ sósì pé kí lọ́nà àbáyọ tìlú ó fi rọgbọ. Bí tí wọ́n ti ń sọ̀rọ̀, eléyìí ó sọ tiẹ̀, tọ̀hún náà ó sọ tiẹ̀, tibí náà ó sọ tiẹ̀. Àṣetánì ló wá nàka wípé gbogbo yìí tẹ̀ ń wí yìí, ọ̀nà àbáyọ ò sí ń bẹ̀ o. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tí ń fẹ́ sọ fún yìí, òun náà ni kẹ́ ẹ tẹ̀lé. Ẹ mọ̀ pọ́kùnrin kan ń bẹ tí wọ́n ń pè ní Wúdù, ẹ mọ̀ pọ́kùnrin kan ń bẹ tí wọ́n ń pè ní Yagus, ẹ mọ̀ pọ́kùnrin kan ń bẹ tí wọ́n ń pè ní Yauk, ẹ mọ̀ pọ́kùnrin kan ń bẹ tí wọ́n ń pè ní Nasr. Ṣe ráwọn márààrún tá a kà yìí, ẹ̀yin lẹ gbàgbé wọn. Gbígbàgbé wọn tẹ́ ẹ gbàgbé wọn yìí, òun ló fà á nílùú fi ń le o, òun ló fà á ní nǹkan fi ń dàrú o, òun ló fà á ní nǹkan ò fi lọ nínú ìlú o, òun ló fà á ní nǹkan ò fi rọgbọ nínú ìlú. Wọ́n wá béèrè lọ́dọ̀ àṣetánì láláì mọ̀ wípé àṣetánì lẹni tó jẹ́ àáfàá láàrin wọn yìí. Torí ńgbà táwọn ti rí àṣetánì wé láwà ní ó múra àáfàá dára, wọ́n mọ̀ pé ẹni Ọlọ́run leléyìí kò ní lè parọ́. Láwa béèrè wípé bẹ́ẹ̀ ni, a máa Wúdù, a máa Yahoo, a máa Yahus, a máa Nasir, èèyàn dáadáa ni wọ́n. Torí pé ẹni kálukú wọn ló láyè ibi tí wọ́n ń jókòó sí, lẹ́ni kálukú ọmọ gbé ìṣòro ẹ̀ wá bá wọn, wọ́n sì máa yanjú ẹ̀. Ẹ̀rí lọ́wọ́ ní ohun tẹ́ ẹ ṣe ni wípé ẹ lọ mọ àwọn gbàgede kan lórí súrà wọn. Ṣe bẹ́ẹ̀ mọ̀ wọ́n dáadáa, ẹ mọ súrà wọn, ẹ lọ gbẹ́ ère yẹn ni pé ẹ lọ mọ gẹ́gẹ́ bí Amazon tó wà ń Kútọ́nù yẹn, àbí bíi ti Beyonce tó wà lágbòmẹ̀, àbí bíi ti Tofa tí ń bẹ lájàṣẹ́. Nǹkan bẹ́ẹ̀ lẹ́ṣẹ̀ lórí súrà wọn bẹ́ẹ̀ níbi tẹ́nì kọ̀ọ̀kan wọ́n ń jókòó sí tí wọ́n fi ń ṣiṣẹ́ olóore.
Bẹ́ẹ̀ bá ti ṣe yẹn, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ kọ́ṣe wọn. Ohun tí àṣetánì kọ́kọ́ sọ fún wọn ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ kọ́ṣe wọn, wọ́n mọ̀ ṣe rere. Àwọn olówó tí ò fẹ́ náwó nínú ìlú, bí wọ́n bá ti ń rí gbàgede wúdù, wọ́n ti mọ̀ pé ha, àfi kí n ṣe bí wúdù ṣe ṣe. Ẹ sì wá pe àwọn èèyàn wípé ibi tí wọ́n ti ń ṣe olóore, ibẹ̀ ni kí wọ́n máa lọ, kí wọ́n máa pín owó, kí wọ́n máa pín ìrẹsì, kí wọ́n máa pín àgbàdo, kí wọ́n máa pín nǹkan tí àwọn èèyàn tí ó mú ayé dẹrùn fáwọn èèyàn. Àṣetánì ò wá sọ fún wọn nígbà náà wípé ẹ máa tepo sérí fún wọn, ẹ máa pa ẹran síbẹ̀, ẹ máa pa ẹdìẹ sídìẹ, ẹ máa pa ẹlẹ́dẹ̀ síbẹ̀. Kò sọ fún wọn nígbà náà pé ẹ ṣe bẹ́ẹ̀. Àṣetánì ò sọ bẹ́ẹ̀ fún wọn. Ó fi wọ́n lẹ̀ dáadáa torí pé àṣetánì ti mọ̀ pé òun ò pẹ́ láyé, òun ò ní kú títí di ìgbà tá yóò parẹ́. Ó sì mọ̀ pé àwọn tóun bá jókòó yìí, tó bá pẹ́ jù láàrin 100 ọdún, gbogbo wọn ni ó parẹ́. Àwọn wá parí ìjókòó yìí. Nígbà tí wọ́n parí ìjókòó náà, ihun táṣetánì ní kí wọ́n ṣe, àáfàá Ṣetánì tó sọ̀rọ̀ ẹ̀ dàáfàá, àrà tó ní kí wọ́n dá, ìgbésẹ̀ tó ní kí wọ́n gbé, gbogbo eléyìí tí mò ń wí ó ń bẹ nínú Àlùkùránì. Ìtàn Àlùkùránì ni mò ń pa fún yín, kì í ṣe wípé mò ń ronú fi sọ ọ̀rọ̀ yìí. Wọ́n wá lọ ṣe ohun tí àṣetánì ní kí wọ́n ṣe. Wọ́n gbẹ́ gbàgede wúdù, wọ́n gbẹ́ gbàgede yahoo, wọ́n gbẹ́ gbàgede Yaguth, wọ́n gbẹ́ gbàgede Nasir síbi tẹ́nìkọ̀ọ̀kan wọ́n ń gbé. Gẹ́gẹ́ bá a ti pín káàkiri yìí, ẹ̀rí nísìn gbàgede Tọ́fá ó wà lájàṣẹ́ torí pé ọmọ Àjàṣẹ́ ni. Gbàgede Bíọ́nzẹ̀n ó ń bẹ lágbómẹ̀ torí ọmọ àgbómẹ̀ ni. Gbàgede bàbá kan ní Paraku lọ́hùn, wọ́n ṣe tiẹ̀ náà síbẹ̀. Wọ́n ṣe ti Amazon síbi nítorí pé gbogbo ìlú làwọn jà fúngbà náà. Wọ́n ṣe nítorí ká má bàa gbàgbé ìtàn wọn ni. Báwọn náà bí àṣetánì ti sọ fún wọn ńgbà náà wípé bẹ́ẹ̀ ni kẹ́yìn náà ṣe. Àmọ́ àìsìn wọn o, Ṣètánì tún ṣe wáàsí fún wọn. Ẹ má tẹríba fún wọn o, ẹ má sùjádà síbẹ̀ o, ẹ má bepo sérí ẹ o, ẹ má pa ẹran síbẹ̀, ẹ wọ ní o. Àfáà ń ṣe wáàsí. Nígbà tó àṣetánì rí i pé gbogbo wọn ti parẹ́, gbogbo àwọn táwọn jọ ṣe mítìn nígbà náà, gbogbo àwọn táwọn jọ ṣe ìpàdé, gbogbo àwọn tó mọ̀ nípa ìtàn bí àwọn gbàgede yìí ṣe débi tó dé, wọ́n mọ̀ pé gbogbo wọn ti parẹ́, ẹnìkan ò mọ̀ tán, ìlú tó ń padà le, nǹkan ò rọgbọ mọ́, ìlú ò lọ dáadáa mọ́, wàhálà wà nù ìlú, ìlú ń dàrú, owó ò sí ńlùú, oúnjẹ ò sí ńlùú. Ibẹ̀ làṣetánì làwọn àgbàlagbà àsìkò náà tuntun bẹ̀rẹ̀, wọ́n tún jókòó wípé ìlú tí ń rọgbọ tí ò rọgbọ yìí o, báwo la ti fẹ́ ṣe o, ọ̀nà wo la fẹ́ gbé gbà? Àṣetánì tún sọ̀rọ̀ ẹ̀ dàáfà, ó tún wá, ó wá bá àwọn ìjọ yìí ṣe mítìn. Ẹni kálukú wá ń sọ̀rọ̀ báwọn ẹni àkọ́kọ́ ṣe sọ ni wọ́n ń sọ wípé báwo la fẹ́ ṣe, ọ̀nà wo la fẹ́ gbé gbà, ìrìn wo la fẹ́ rìn, kí ni ohun tá a lè ṣe, ètùtù wo la lè ṣe sílùú tílùú ó fi rọgbọ. Àṣetánì wá nàka bó ti nàka ń jọ́ kínní. Ó ní àṣìṣe tẹ́ ẹ ṣe ẹ mọ̀ o. Wọ́n láwọn ò mọ̀. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ mọ̀ wípé gbàgede kan ń bẹ tí ń jẹ́ gbàgede wúdù, gbàgede kan ń bẹ tí ń jẹ́ gbàgede yahoo, gbàgede kan ń bẹ tí ń jẹ́ gbàgede yaguth, gbàgede kan ń bẹ tí ń jẹ́ gbàgede nasir. Àwọn eléyẹn ní ń bínú. Wọ́n wá sọ wípé kí ló fà á tí wọ́n fi ń bínú? Àṣetánì wá sọ fún wọn wípé ẹ yìí bọ wọn, ẹ yìí tepo sí wọn lórí, ẹ yìí pa ẹran sídìí wọn, ẹ yìí bu ẹ̀wà síbẹ̀, ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe, Ẹ lọ sùjádà sí ìdí àwọn gbàgede yìí. Ohun tó fà á táyé fi ń le nìyẹn. Ibẹ̀ ni ohun tá à ń pè ní ẹ̀sìn ìṣẹ̀ṣe, pé ká máa forí balẹ̀ fóòṣà, ló fi bẹ̀rẹ̀ láyé Ànábì Nuhu alayhi salatu wassalam. Bó ti jẹ́ nìyẹn. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn òòṣà wa lónìí, àwọn ẹnìkan ni tí wọ́n jẹ́ alágbára kọ́dà nílẹ̀ Yorùbá wa yìí. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ nínú ìtàn, ẹ rí wípé Ṣàngó ọ̀kan nínú àwọn ọba Aláàfin ilẹ̀ Ọ̀yọ́ ni. Àmọ́ Ọlọ́run fún lágbára, tágbára náà pọ̀ dépò pé tí bá ń sọ̀rọ̀ iná máa ń jáde lẹ́nu ẹ̀. Ó lọ gba agbára yìí nílé lọ́dọ̀ àwọn ẹni tó jẹ́ ìyá tiẹ̀ tí wọ́n jẹ́ Tápà, gẹ́gẹ́ bí ohun tá a rí kà nínú ìtàn. Bẹ́ẹ̀ náà ni Ògún, ọ̀kan nínú àwọn alágbára ilẹ̀ Yorùbá ni tí wọ́n jẹ́ Aláàfin Ọ̀yọ́. Òun náà ní agbára tó pọ̀, jagunjagun ni. Bẹ́ẹ̀ náà ni ohun tí wọ́n ń pè ní Ògèdèǹgbé, wọ́n lóòṣà kan wà bẹ́ẹ̀, ọ̀kan nínú àwọn alágbára jagunjagun tí wọ́n ń pè ní Balógun ìlú ńgbà náà ni. Nígbà tí wọ́n lọ tán, làṣetánì bá Ṣetánì ṣe ṣe fún àwọn ìjọ Nuh, bẹ́ẹ̀ náà làṣetánì sọ̀kalẹ̀ sílẹ̀ Yorùbá, ló wá ń sọ fún wa wípé tó Ṣàngó lẹ gbọ́dọ̀ sìn o, Ògún lẹ gbọ́dọ̀ máa sìn o, Ògèdèǹgbé lẹ máa sìn o. Bẹ́ẹ̀ bá ti ń sìn wọ́n, gbogbo ohun tẹ̀ ń fẹ́ ẹ mọ̀. Bẹ́ẹ̀ náà ni ohun tí wọ́n ń pè ní Ọya, odò Ọya. Wọ́n ní ọ̀kan nínú àwọn obìnrin ni ò bímọ. Nígbà tí wọ́n wá fi ṣe yẹ̀yẹ́ wípé ìwọ kan wà láyé Ọya gàn, ò rọ́mọ bí, ló bá bínú lódòdó. Gbogbo ẹni tí bá wá ń wá ọmọ tó bá ti dédìí odò náà, tó bá wá béèrè ọmọ, yóò sì máa rí ọmọ bí. Gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, kì í ṣe pé à ń rò ó sọ ohun tá a kà tá a mọ̀ nìyẹn. Ibẹ̀ kọ́ là ń lọ. Nígbà tí kinní ìṣẹ̀lẹ̀, Ọlọ́run wá rí wípé tó àwọn èèyàn yìí àṣetánì, wọ́n ti tẹ̀lé àṣetánì lọ. Lọ́lọ́run fi wá gbé ànábì Nuhu alayhi salatu wa salam, lọ́lọ́run wá gbé dìde wípé tó ìrẹ́ Nuhu o, ó di ànábì Ọlọ́run. Iṣẹ́ wo ni mo fẹ́ rán ẹ? Lọ bá àwọn ọjọ́ ẹ, àwọn aráàlú ẹ, àwọn fámìlì ẹ, àwọn ìran ẹ tí wọ́n ń lọ sí Wúdù, Wàyàrúk, Wàyàrús, Wànásrà, máa lọ pè wọ́n sí ojú ọ̀nà tọ́lọ́run pé kò sọ́nà bẹ́ẹ̀. Àṣetánì ló wá dárakára pẹ̀lú wọn. Àṣetánì ló wá fọ̀nà tí ò jọ́nà gidi fi hàn yín. Ẹ wá gbà fọ́lọ́hun, ẹ wá tẹ̀lé tọlọ́hun, ẹ wá forí balẹ̀ fún Ọlọ́hun. Tẹ́ ẹ bá gbà fọ́lọ́hun, ó ní ubudullaha ma lakum min ilahi ghayruhu inni akhafu alaykum adhaba yawmin azim. Ó ní ló bẹ̀rẹ̀ sí ní pè wọ́n sójú ọ̀nà tọ́lọ́hun. Ó ń ṣe dáwà fún wọn, ó ń rẹ̀ wọ́n, ó ń ṣàlàyé pé ibi tẹ́ ń lọ yìí kò sọ́nà ń bẹ̀. Ẹ̀sìn Ọlọ́run ọba kan ṣoṣo tó dá yín, ẹ̀sìn Ọlọ́run ọba kan ṣoṣo tó ṣèjẹ́ ẹ̀mú fún yín, ẹ̀sìn Ọlọ́run ọba kan ṣoṣo tó dá ilẹ̀ ló fi bẹ̀rẹ̀ dáwà ẹ̀ nígbà náà. Ẹ rí, ó wá ní tẹ́ ẹ bá, ẹ̀rù ń bà mí, tẹ́ ẹ bá lọ fi báyìí fi kú, ẹ jìyà Ọlọ́run níjọ́ ògbéǹde àlèkèámọ̀ o. Àwọn ará bíi àgàgà kí wọ́n gbà fún Ànábì Nuh, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́ ni. Wọ́n ní inna lanaraka fi dalala. Ṣé lè Nuh ṣé o sì gbádùn níwọ̀ tí wọ́n bí lójú wa ń jọ́ òní? Ìwọ ló wá ń sọ̀rọ̀ ẹ̀ dànábì Ọlọ́run lọ́dọ̀ wa. Ìwọ ló wá ń sọ fáwa wípé òun lọ́lọ́run ránṣẹ́, Ọlọ́run gan-an lọ́rán ẹ̀ ń ṣẹ́. Ṣàlàyé Ọlọ́run náà fún wa. Ni wọ́n á sọ wípé ẹ má dá lóhùn o, kò mọ ohun tí ń ṣe ni o. Àìgbádùn Ẹ má gbọ́ lẹ́nu wọn lọ́hùn ní í ṣe o. Nítorí náà ẹ má wo tiẹ̀ o. Ànábì sì ní ohun tí mò ń sọ fún yìí, ó yẹ kẹ́ ẹ gbọ́ mi yé, má bí ìdọ̀láàlà, kì í ṣe ọ̀nà àánú ni mo wà. Mò ń fẹ́ kẹ́ ẹ lè rí ojú rẹ Ọlọ́run, mò ń fẹ́ kẹ́ ẹ lè gbà fún Ọlọ́run, mò ń fẹ́ kí ẹ lè nígbà tẹ́ ẹ bá kú kí Ọlọ́run ọba ó lè yọ sùnú sí yín. Iṣẹ́ yẹn náà ni mo wá jẹ́ fún yín. Nínú súrà kan wá wà, ibẹ̀ lọ́lọ́run wá pàtàn náà sí jù. Bọ́lọ́run ṣe rán ànábì Núhù níṣẹ́, ibẹ̀ lẹ́ẹ̀tì rí. Nínú súrà yìí, Ọlọ́run sọ fún ànábì Núhù wípé nínú súrà yìí, ńgbà tọ́lọ́run pàtàn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé inna arsalna Nuha ila qaumi, àwa lẹni tó rán ànábì Núhù níṣẹ́ sí àwọn ìjọ ẹ̀ wípé kí ló kọ́ lọ ṣe kí ni an anzir qaumak, inzir qaumak, sọ fáwọn ìjọ ẹ̀ wípé ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí kì í ṣe ìgbésẹ̀ tó dáa o, kì í ṣe ìgbésẹ̀ tó lè kó wọn yọ níwájú ẹ̀mí Ọlọ́run o. Ọlọ́run ní kí ó sọ bẹ́ẹ̀ fún wọn. Min qabli an ya'tiyahum adhab, tẹ́ ẹ bá ń lọ bá lọ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá lọ padà sẹ́yìn, tẹ́ ẹ bá lọ gbọ́ ohun tí èmi ànábì Núhù ń sọ fún yín, ìjọ kan ń bọ̀ tọ́lọ́run ó wàá fìyà tápá yín ò ní ká, Ọlọ́run ọba yóò fi jẹ yín ò tẹ́ ẹ bá lọ padà sẹ́yìn. Wattaqu, ànábì Núhù bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn o. Ó ń sọ fún ẹ wípé ẹ bẹ̀rù Ọlọ́run nìkan, ẹ má bẹ̀rù Wúdù, ẹ má bẹ̀rù Yahus, ẹ má bẹ̀rù Yakub, ẹ má bẹ̀rù Nasr. Èèyàn ní ẹ̀yin náà mọ̀ pé èèyàn bí irú yín ni wọ́n kú, wọn ò sí láyé mọ́, kò ságbára kan lọ́dọ̀ bọ́lọ́hun ti dá yín, bẹ́ẹ̀ náà lọ́lọ́hun dá gbogbo àwọn tá a kà yìí. Ẹ má sìn wọ́n o, ẹni tí ó yẹ kẹ́ ẹ sìn òun náà ni Ọlọ́run. Ànábì Núhù wá ń sọ fún wọn ńgbà náà wípé bẹ́ẹ̀ bá lè padà sẹ́yìn, gbogbo èyí tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀ láṣìṣe, gbogbo òòṣà tẹ́ ẹ ti forí balẹ̀ fún tẹ́lẹ̀, gbogbo epo tẹ́ ẹ ti bù sérí òòṣà tẹ́lẹ̀, gbogbo ẹran tẹ́ ẹ ti pa sí ojú òòṣà tẹ́lẹ̀, yaghfiru lakum min dhunubikum, Ọlọ́run ní gbogbo ẹ̀wọ̀n ó sì pa ẹ̀ṣẹ̀ náà rẹ́ fún yín. Wa yuakhirukum ila ajalin musamma, ẹ̀rí nǹkan kú nǹkan ò ní kàn yín, ikú òjijì ò ní bá yín, àrùn òjijì ò ní bá yín, ẹ lo ayé yín, ẹ pẹ́ láyé nígbà tẹ́ ẹ bá gbà fún Ọlọ́run. Ẹ wo bá Nábì Núhù ṣe ń tàn wọ́n, ẹ wo bá Nábì Núhù ṣe ń ṣàlàyé fún wọn. Láyé tá a wà yìí nísìn, nǹkan kan náà ní í ṣẹlẹ̀. Ó dàbí ìgbà tá a tún padà sáyé ànábì Núhù, ó dàbí ìgbà tá a tún padà sáyé Ànábì Ibrahim, tó ṣe pé gbogbo àwọn èèyàn tí wọ́n tá à ń pè sójú ọ̀nà tọ́lọ́hun, ọ̀tá ọ̀gbẹ́bọ la jẹ́ fún wọn. Èyí tó wá burú ń bẹ̀ lásìkò tá a wà yìí, a ní wàhálà gan pẹ̀lú àwọn olóòṣà mọ́. Àwọn mùsùlùmí tó jẹ́ Muslim gangan gangan tí ń lọ ṣàtójúbọ̀ nínú ẹ̀sìn míì, àwọn ni wọ́n mọ̀ wá dá wàhálà lẹ̀ fáwọn àfa, àwọn ni wọ́n mọ̀ wá gbógun ti àwọn àfa. Nítorí kíni? Nítorí ohun tí wọ́n fẹ́ jẹ àti ohun tí wọ́n fẹ́ jẹ́, àti pé wọ́n tẹ̀lé ìlànà àṣeyìtọ́n, ohun tó fà á tí ọ̀rọ̀ wọn fi rí bẹ́ẹ̀ díẹ̀. Ànábì Nuhu alayhi salatu wa salam ó wá sọ fún wọn wípé tó ẹ̀yin tí mò ń pè yìí, ẹ dákun, bẹ́ẹ̀ bá gbà fún Ọlọ́run. Wa qultu astaghfiru rabbakum innahu kana gaffara. Ó lẹ́yìn ìjọ mi o, ẹ̀yin ẹ tẹ́ ń tẹ̀lé mi, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ tọrọ àforíjì. Àwọn ẹni tẹ́ ń sìn í ṣe ohun tẹ́ ẹ sìn o. Bẹ́ẹ̀ bá gbà fọ́lọ́run, tẹ́ ẹ sì sọ fọ́lọ́run pé ibi tá a ṣe dé yìí àṣìṣe ni, Àwa náà ti rí bẹ́ẹ̀ wípé ń tá a ṣe ọ̀dà. Ẹ̀rí tẹ́ ẹ bá tọrọ àforíjì bẹ́ẹ̀, Ọlọ́run ó ṣe kínni fún yín? Staghfiru rabbakum innahu kana ghaffara yursili samaa alaykum midrara. Mo mọ̀ wípé ohun tẹ́ ẹ fi ń sin Wúdù, mo mọ̀ wípé ohun tẹ́ ẹ fi ń sin Yagus, mo mọ̀ wípé ohun tẹ́ ẹ fi ń sin Yauk, mo mọ̀ wípé ohun tẹ́ ẹ fi ń sin Nasir, òun náà ní kíni? Òjò ọ̀rọ̀, ìlú ń le, nǹkan ò fararọ, gbogbo nǹkan náà kò bára wọn, àti jẹ àti mu yín ṣòro. Ókè, mo fẹ́ ṣàlàyé ọ̀nà àbáyọ fún yín, ṣẹ́ gbà bẹ́ẹ̀ nígbà? Ànábì Nuhu wa ń ṣàlàyé fún wa wípé tẹ́ ẹ bá gbà o wípé ẹ fẹ́ padà sẹ́yìn, kí ni ohun tẹ́ wàá padà rí lọ́dọ̀ Ọlọ́run? Kí ni ohun tẹ́ rí lẹ́san lọ́dọ̀ Ọlọ́run? Yúrìsílì sàmà aleikum midirara. Ẹ̀yin jàmá, wàláhì, tẹ́ ẹ bá tọrọ àforíjì, tẹ́ ẹ bá sí Yagus, tẹ́ ẹ bá sí Wúdùmá, tẹ́ ẹ bá sí Yauk, tẹ́ ẹ bá sí Nasir, kí lọ́lọ́run fẹ́ ṣe? Òjò tẹ́ ẹ ní kó rọ̀ déédéé ọmọ rọ̀. Wàyòmdídùkún bí amuwal, gbogbo owó tẹ́ ẹ ní ṣọ̀hán lù yìí, ipe nǹkan ò fararọ, kò sówó lóde yìí, Ọlọ́run ní ẹ̀yin ẹ sá ti padà sẹ́yìn. Núhù ń ṣàlàyé bẹ́ẹ̀ fún wa. Ẹ̀yin ẹ sá ti padà sẹ́yìn, ẹ̀yin ẹ sá ti tọrọ àforíjì wípé òun tá à ń sìn tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ wa ń bí, mò ń lọ bá wọn ṣolúwo, àní ṣe mọ́. Mò ń lọ bá wọn sin Ṣàngó, ìyìn ní bá wọn ṣe mọ́. Mò ń lọ bá wọn ṣorò, ìfẹ́ ní bá wọn ṣe mọ́. À ń lọ bá wọn ṣe gúngún, àní bá wọn ṣe mọ́. Kí gbogbo àwa mùsùlùmí pátá tá à ń lọ bá wọn ṣe yìí, kí gbogbo wa ó padà sẹ́yìn ká wá tọrọ àforíjì wípé a ṣe bí ọ̀nà àbáyọ wà ń bẹ̀ ni. Kí ni ohun tá a rí lẹ́san lọ́dọ̀ Ọlọ́run? Yúrùsílù sàmà àléyìnà mìdírọ̀rọ̀. Òjò ọmọ rọ̀ déédéé, bójò bá sì ti ń rọ̀ déédéé, nǹkan oko wa yóò máa ṣe kí ni? Yóò máa dáa ni. Wàyòmídìdùkún bí àmúwáàlì. Ọlọ́run ní tẹ́ ẹ bá padà sẹ́yìn, Ànábì Nuhu ní sọ bẹ́ẹ̀ fáwọn ọjọ́ ẹ̀, táwa náà tó ń sọ bẹ́ẹ̀ nítorí pé ìtàn yóò déédéé wà lákọọ́lẹ̀ nínú Àlùkùránì, torí kọ́ lè mọ wúlò nígbà gbogbo ni. Ìtàn yìí yóò mọ wúlò fáwa náà lásìkò tá a wà yìí. Ọlọ́run ní bẹ́ẹ̀ bá ti gbà tẹ́ ẹ tọrọ àforíjì, nítorí pé ọba aláforíjì lòun, òjò ọmọ rọ̀. Wàyòmídìdùkún bí àmúwáàlì. Nísìn Ọlọ́run yóò máa fowó alálùbáríkà, bẹ́ẹ̀ bá ṣòwò ẹ máa jèrè, bẹ́ẹ̀ bá dá oko ẹ máa jèrè, gbogbo ohun tẹ́ ẹ bá dáwọ́lé yóò máa jẹ́ ṣíṣe. Wàyọ̀mídìdùkún bí àmúwálìn wàbánín, àwọn ọmọ yín wọ́n máa jọmọ alálùbáríkà. Ọlá hawla wala quwwata illa billahil aliyyil azim. A dúpẹ́ fún Ọlọ́run èyí tá a gbọ́ yìí, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní. Ẹ jẹ́ kí gbogbo wa ó padà sẹ́yìn ká ṣe tọlọ́run. Bá a bá ti dúró ti Ọlọ́run, ihun táàrí ń bẹ̀ òun náà ni pé oore tápáwọ̀ ò ní ká òun láàrí. Àmọ́ tó bá jẹ́ nǹkan míì là ń gbé bùkátà wa lọ bá, a lè rí nǹkan kan bẹ́ẹ̀ nítorí pé kò ságbára kan lọ́dọ̀ wọn, àfi ọ̀dọ̀ Ọlọ́run ni gbogbo nǹkan wà. Àwa tá a sì jẹ́ àfà, ẹ dákun, ẹ jẹ́ á dúró déédéé. Táwọn ẹni tá ń pè tí ò bá tí ì gbọ́ràn, sùúrù ní ká ṣe. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.
الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.